Ilé olóyè.
Ok sir, pẹ̀lú ọ̀nà láti gba, a lè gba ọ̀nà limit láti jẹ́ pé a fi ṣe iṣẹ́ yẹn, láti jẹ́ pé a fi rí èsì fún àwọn iṣẹ́ yẹn. Ibi irú ká ní àpẹẹrẹ nísìnyí, ká ní x square minus one over x minus one, ipe ká ní pé x wa jẹ́ one, so iṣẹ́ yẹn fún wa ní one minus one ní numerator, ó dẹ̀ máa fún wa ní one minus one ní Ó wá máa jẹ́ zero over zero.
denominator. A dẹ̀ mọ̀ pé zero over zero kí ló jẹ́?
Sá.
Àní zero over zero kí ló ń wá jẹ́, olóyè?
Indeterminate ni, kò ṣe find, indeterminate ní zero over zero fún.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ìbéèrè 15 náà la mọ̀ ní àwọn tó bá ṣe, tó bá gbégbá orókè, àwọn mẹ́ta wọ́n mọ̀ jẹ̀bùn. So láti ọwọ́ ẹ̀bùn owó. So àwọn tó bá tún ṣe ipò kéní àti ipò kejì náà, ọpẹ́ pọ̀ ní ọ̀dọ̀ olóyè Ọlá Oyèrọ̀kì, wọ́n ní wọ́n mọ̀ gba data. So derivative ti sàlẹ̀ tí ń sí x, wọ́n mọ̀ fún mi ní one, ajá sí pé yẹn jẹ́ cos x. Kí dẹ̀ wá ní cos zero jẹ́? One ní answer jẹ́. Yẹn mẹ́rin náà lọ gbà. Ẹ̀ àwọn márùn-ún àwọn lulẹ̀, ẹ mọ́ lulẹ̀, ẹ dákun. Ee, wọ́n bá ń jára wọn. Olóyè Fatai Mustapha, wọ́n ti ń ṣe kíni, wọ́n ṣe pòké ní wọn. Olóyè Ahmad Eléyìnké, Sọfíà Ọlá Adésínà, ọyà Muktari, ẹ̀yin yòókù ẹ̀yin náà ẹ gbìyànjú rẹ̀, ẹ lè ṣe kíni, ẹ lọ sí ànígbà márùn tó wà lókè lọ́wọ́. Àánú òde bíbá yìí o, àánú òde bíbá yìí. Ọyà, ìbéèrè eléyìí tọkàn, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ. Wọ́n ní tí mẹ́ta nú àwọn complex root mẹ́rin tó bá jẹ́ x plus i, x minus two i, x minus i, kí ni root ẹlẹ́ẹ̀kẹrin ó máa jẹ́? Kí ni root ẹlẹ́ẹ̀kẹrin ó máa jẹ́? Ẹgbófin yìí, òun náà là ń pè ní kí ni o, complex root theorem. Òfin kan tó ṣe gbòógì ni o. Kódà mo sọ dáadáa lọ́pọ̀lọpọ̀ gbà. So far tá a bá ṣe kí ni o, tá a bá tẹ̀lé wa, ẹgbẹ́ àṣe kí ni o, àsọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọ̀yà, so tó wáyé pé ń bá ṣe kí ni ẹ tí n bá ní complex root tó jẹ́ mẹ́rin, x plus two i ní ó máa jẹ́. Òun gbé ẹnì pa ṣàlàyé pé tó wáyé pé n bá ní complex root méjì, tá a bá ní root kan, in tí ó mọ̀ ṣe kejì rẹ̀ náà ní kí ni o, conjugate rẹ̀ ni o. A dẹ̀ ti mọ̀ pé conjugate complex number, tí bá ní a plus bi, conjugate a plus bi ó máa jẹ́ kí ni o, a minus bi, àbí? Ẹgbẹ́ tí a bá ṣàkíyèsí àwọn complex roots mẹ́ta ta ní, a ní x plus i ń bẹ. Èyí tó fi mú x plus i wà ń bẹ, conjugate rẹ̀ ó gbọ́dọ̀ náà, ó gbọ́dọ̀ mọ wà nínú root yẹn. Ẹ̀ kí ni conjugate x plus i ó máa jẹ́? X minus i. Ọ̀yà, àtúwà ní root ẹlẹ́ẹ̀kẹta, x minus two i, láì láàjà ta rénú, kí ni conjugate tó wọ́n mọ̀ jẹ́? X plus two i. Ajá sí pé tí ó mọ̀ sí kẹrin rẹ̀ náà, x plus two i. Eléyìí ò tiẹ̀ bùkátà láti kẹdàrá yín là mọ́. Tẹ bá ní root méjì, ẹ àwọn tí ó mọ̀ jẹ́ root méjèèjì, wọ́n mọ̀ jẹ́ conjugate ara wọn. Tẹ bá ní root tí complex root kan tó láti mọ̀ pé complex root ẹ ní tí ó mọ̀ fún wa náà ni pé tí bá ní mẹ́ta, tí bá ní mẹ́rin gẹ́gẹ́ bí àpèjúwe, conjugate rẹ̀ ó mọ̀ sí kí ni o, yóò mọ̀ wà nù rẹ̀. So tí yé bá wọn, so òun náà ni yóò mọ̀ jẹ́ x plus two i. Ẹ já lọ sí gbàgede. Olóyè Mustapha, Sọfíà Ọlá, Ahmad Eléyìnkẹ, Adésínà Luxam, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ̀yin náà lè ṣe kíni o, ẹ̀yin náà lè sì gbìyànjú yẹn ká ẹ tún bá wọn. Ó yá, ìbéèrè eléyìí tó kan, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án, wọ́n ní kí ni value limit nígbà tí n bá súnmọ́ infinity, n square divided by two raised power n? Ẹ̀rí pé nìkan béèrè ìbéèrè yìí gan. 0.0000, ajá sí pé nígbà tí n bá fi nọ́mbà tó tóbi gan sí, zero náà lè sì mí ọmọ jẹ́. So zero ni èsì mi ọmọ jẹ́. Àwọn méjì lọ́gbà. Ẹja wo gbàgede ẹ tán. Ẹni ó ṣepò kẹta, ọ̀nà ni olóyè Adésínà. Ẹni tó tẹ̀lé wọn, ọ̀nà ni Sọfíọlá. So lónìí, fún limit function, ẹni tó jẹ́ Laurent wa fún ọ̀jọ̀gbọ́n àgbà falẹ̀ tòní tó ń dẹ̀ fi máàkì gbọ̀nàgbọ̀nà tó fi gbá àwọn yòókù, àwọn náà ni olóyè Afatai Mustapha.
Ọ̀yọ́ ni ẹ̀bùn wa ń lọ lálẹ́ yìí. Gbogbo àwọn eléyìí tí a ti mọ̀ ṣe rí pé Ìlọrin ni wọ́n lọ. Inú mi ó dùn kí HK Dash àti àwọn ọ̀jọ̀gbọ́n talẹ́ yìí náà kí wọ́n tún kojú. So òun náà nìyẹn. So a ṣe púpọ̀ fún àti àdarapọ̀ mọ́ wa ní alẹ́ tòní. Mo tọrọ gáfárà fún àwa tó yẹ pé.